Oníṣègùn ńlá wa nìyí, Jésù àbánidárò, ọ̀rọ̀ rẹ̀ mú ní láradá, à ń gbọ́ ohùn tí jẹ́ ìró dídùn, ìró dídùn lórí Séra, orúkọ dídùn ní ahọ́n, orin tó dùn jù lọ ní Jésù, Jésù, Jésù. Bẹ́ẹ̀ ni, oníwòsàn ńlá, oníṣègùn ńlá, Dr. Jesus, oníwòsàn òde ọ̀run, ó ti sọ̀kalẹ̀ ní wákàtí tá a wà yìí, ó ti sọ̀kalẹ̀ ní sáà tá a wà yìí, lásìkò yìí gangan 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 gan. Ọba oníṣẹ́ ìyanu ti sọ̀kalẹ̀, ó ti darapọ̀ mọ́ wa ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Kí ni èrò ọkàn rẹ? Kí lohun tó ń pòrúurú ọkàn rẹ? Ọ̀rọ̀ àṣẹ ti sọ̀kalẹ̀ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ẹ̀yin náà ẹ darapọ̀ mọ́ wa ní sáà tá a wà yìí. Ẹ káàbọ̀ sórí ètò náà, Ọ̀rọ̀ Àṣẹ, láti orí ìtẹ́ mímọ́ wá. Yétúndé Adéyẹmọ lórúkọ tèmi. Lónìí, ẹ tún ké sára ilé, ẹ ké sérò ọ̀nà, gbogbo àwọn èèyàn yín káàkiri káàkiri níbi tí wọ́n wà. Ẹ sọ fún wọn pé ọ̀rọ̀ àṣẹ tún ti bẹ̀rẹ̀ ní sáà yìí. Kò wá sí ẹni méjì tọ́lọ́run ń lò lọ́wọ́lọ́wọ́ ní wákàtí tá a wà yìí, kò sẹ́ni méjì ju ajíhìnrere nì, ajíhìnrere ìgbà wa, ajíhìnrere sáà yìí tí Ọlọ́run ń gba ẹnu wọn sọ ọ̀rọ̀ àṣẹ jáde, ọ̀rọ̀ ìbùkún, ọ̀rọ̀ ìmísí sí ayé àwọn ènìyàn. Ajíhìnrere Olúwaṣeun Israel Akínwándé, bàbá ọ̀rọ̀ àṣẹ, wọ́n ti wà nílé agodo pẹ̀lú wa lọ́jọ́ tòní. Ẹ̀mí mímọ́ náà sì ti sọ̀kalẹ̀ pẹ̀lú wa. Ìwọ mú ìgbàgbọ́ ẹ dání, mú ìgbàgbọ́ ẹ mú dání, ó sì dá mi lójú pé yóò mú ọ lára dá. Ẹ ǹlẹ́ bàbá wa.
Àǹtí Yétúndé, mo kí yín o.
Àwa nìyẹn.
Á dà fún yín o.
Àmín Èdùmàrè.
Àṣẹ jáde wípé ogun ọjọ́ pípẹ́ lẹ́ni Ọlọ́run máa ṣẹ́ fún yín.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, èmi ò mọ ohun tó dá yín.
Lórúkọ Jésù.
Àwọn ogun kan wà tó máa ń dá yàn gúnlẹ̀.
Lórúkọ Jésù.
Òun ló ń pè ní ogun ọjọ́ pípẹ́.
Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ bá rí àmì ṣe ń gbogbo ibi tẹ́ ẹ wà lónìí, Ọlọ́run máa ṣẹ́ fún yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ẹ kí lọ́lọ́run fẹ́ bá wa sọ lẹ́nu? Òun ni wípé ìṣẹ́gun láti òkè wá.
Ìṣẹ́gun látòkè wá.
Ìṣẹ́gun láti òkè wá. Orin kan ni màá fi bẹ̀rẹ̀. Ó ní aṣẹ́gun àti àjògùn ní àjẹ́ nípa ẹ̀jẹ̀ Jésù àwa ní ṣẹ́gun.
Tí àjògùn ní àjẹ́ Olúwa jẹ́ tiwa, kì yóò ṣubú.
Ẹ wípé kò sóhun tó lè borí
agbára
Gbogbo ara lè wípé ó
Aṣẹ́gun ni wá.
Aṣẹ́gun ni wá.
Hey!
Nípa ẹ̀jẹ̀ Jésù.
Ah,
Bàbá fún wa níṣẹ́, fún wa
fún ní ṣẹ́gun
nípa
ẹ̀jẹ̀ Jésù. Ẹni tápá, ẹni tápá fẹ́lẹ́ṣẹ̀. Ah,
síbẹ̀
ó wà
ó jọba, àwájú aṣẹ́gun lọ.
Àwájú aṣẹ́gun lọ. Jésù.
Àdúrà kìíní tí mo gbà fún gbogbo wa láàdé ni wípé lọ́wọ́ ogun ọjọ́ pípẹ́, Ogun tá a rí, ogun tá a rí, èyí tá a rí ó pọ̀ ju èyí tá a rí lọ.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ bá rí àmì ṣe lónìí, Ọlọ́run máa ṣẹ́gun fún yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Ah, gbogbo ara alẹ́ tó ń wò mí, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbàlagbà, lónìí ni mo sọ o, ogun máa ní expiring date.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Ẹ bẹ́ẹ̀ ni.
Àti ogun ó máa ní expiring date.
Ah.
Gbogbo ẹ̀yin tá ẹ nígbàgbọ́ pẹ̀lú mi lẹ́nìí, ogun ayé yín expire.
Lórúkọ Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Mo ní ogun ayé yín ó expire.
Àmín Jésù.
Ẹ wo, àṣẹ ọ̀rọ̀ ló pọ̀ jù lẹ́nu.
Lórúkọ Jésù. Hey.
Àṣẹ ọ̀rọ̀ ló pọ̀ jù. Mi ò wá sọ story lẹ́nu.
Àmọ́ bẹ́ẹ̀.
Mo wá gbàdúrà fáwọn èèyàn ni lẹ́nìí.
Àmọ́ bẹ́ẹ̀.
Mi ò mọ ìdè tí ayé ti fi dè ẹ́.
Kábíyèsí Olúwa o.
Ẹlòmíì, wọ́n dé débi wípé wọ́n dé inú ẹlòmíì, kò rọ́mọ bí.
Hey. Kábíyèsí o.
Wọ́n dé ẹlòmíì tògótògó. Bó ṣe ní certificate tó, ó ní masters, ó ní PhD, kò ríṣẹ́ ṣe. Ẹni tó ní PhD tó ń ṣiṣẹ́ 40,000.
Ah, Kábíyèsí Ọlọ́run.
Ẹ̀rí bó ti wà nú ìdè.
Inú ìdè.
Èmi bẹ Jésù lẹ́nìí.
Lórúkọ Jésù.
Èmi ò mọ irú ìdè tí ayé fi dì ẹ́ lónìí, lórúkọ Jésù, ọ̀run máa já ẹ jẹ́.
Àmín Jésù.
Nítorí pé èní jẹ́ ọjọ́ ìṣẹ́gun.
Lórúkọ Jésù.
Èní jẹ́ ọjọ́ ìṣẹ́gun, ìṣẹ́gun láti òkè wá.
Lórúkọ Jésù.
Àti Yétúndé, ìwé Exodus 14:14, ẹ̀gbọ́n kan tó wí ni, ó ní nítorí pé Olúwa yóò jà fún yín.
Fún yín.
Olúwa yóò ṣe kí ni?
Yóò jà fún yín.
Kí nǹkan tó ṣẹlẹ̀ ní pé nítorí Mósè ni.
Hey.
Ó ní, Olúwa yóò jà fún yín, Olúwa yóò jà fún yín. Ọlọ́run dìde. Nígbà tó Ọlọ́run dìde ló pe Mósè. Ó ní, Mósè, ó yá wá, mo fẹ́ kó o lọ gba àwọn èèyàn mi là, àwọn ọmọ Ísírẹ́lì, mo fẹ́ kó o gbà wọ́n kúrò nínú ìgbèkùn Íjíbítì. Àìmọye àwọn èèyàn ló wà nínú ìgbèkùn. Ẹlòmíì wà nínú ìgbèkùn ọ̀rọ̀. Ọ̀rọ̀ ló fi dé ẹlòmíì. Ọ̀rọ̀ ẹyọ kan ni wọ́n dẹ̀ fi dé, wọ́n dẹ̀ fi ayé ẹ̀, wọ́n fi fi sínú ìgbèkùn.
Hey, kábíyèsí Ọlọ́run.
Wọ́n fi ayé ẹ̀, wọ́n fi fi sínú ìdè.
Hey.
Èmi ò mọ ẹni tí wọ́n fi ọ̀rọ̀ dè láàárọ̀ yìí.
Lórúkọ Jésù.
Èmi ò mọ irú ọ̀rọ̀ tó fi di ayé rẹ.
Lórúkọ Jésù.
Èmi ò mọ irú ọ̀rọ̀ tó fi fi ayé rẹ sínú ogun.
Lórúkọ
Tó o bá rí àmì ṣe, àṣẹ ọ̀rọ̀ jáde lónìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Lónìí, Ọlọ́run ọ̀run tú ẹ sílẹ̀.
Àmín Jésù.
Èèyàn kan tó rí àmì ṣe, ìdè ẹ já lẹ́nu.
Oh. Lórúkọ, àmín Jésù.
Pariwo, ìdè mi já.
Ìdè mi já lórúkọ Jésù.
Nítorí pé ọ̀rọ̀ Olúwa ni.
Hey.
Ìṣẹ́gun láti òkè wá. Ọlọ́run wá sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ẹ wo àwọn ọmọ Íjíbítì tẹ́ rí yẹn o. Ó ní lónìí ẹ̀yin kì yóò rí wọn mọ́.
Oh, ó ní ẹ̀yin kì yóò rí wọn mọ́.
Ìyẹn ní ìṣẹ́gun láti òkè wá. Ọlọ́run fi ogun ẹ̀yìn, ó fi jà àwọn ọmọ Íjíbítì.
Kábíyèsí. Hey, ó ní nítorí tí Olúwa yóò jà fún yín. Ó ní kí ẹ̀yin kí ó sì pa ẹnu yín mọ́.
Kí ẹ pa ẹnu yín mọ́.
Ó ní Olúwa sì wí fún Mósè pé, èéṣe tí ìwọ fi ń ké pè mí? Sọ fún àwọn ọmọ Ísírẹ́lì kí wọ́n kí ó tẹ̀síwájú.
Kó Tẹ̀síwájú.
Kábíyèsí.
Èyí túmọ̀ sí wípé àwọn kan wà tí ayé ti dá dúró sójú kan.
Olúwa o, lórúkọ Jésù.
Àwọn kan wà tí ayé ti gbaṣẹ́ mọ́ wọn lọ́wọ́. Àwọn kan wà tí ayé ti dá ìṣerere dúró nínú ayé wọn. But tó o bá gbọ́ ọ̀rọ̀ Olúwa, tó rí àmì ṣe lẹ́nìí, tó o bá lè ṣe àmì lónìí, níbi tó dá ẹ dúró sí, ọ̀rọ̀ Olúwa ni pé kó o tẹ̀síwájú.
Àmín Jésù.
Olúwa sọ fún Mósè, ó ní èé ṣe tí àwọn èèyàn yìí fi wá ń pariwo?
Pariwo.
Ó ní sọ fún wọn wípé kó ṣe kí ni?
Kí wọ́n tẹ̀síwájú. Ẹ máa tẹ̀síwájú, Kírísítẹ́nì ológun.
Èèyàn kan ló kọnu, ó ní mo wo wájú, òkun ń bẹ níwájú, mo wẹ̀yìn wò, òkun wà lẹ́yìn mi. Ogun oṣó, Ogun àjẹ́, ogun aláròká o, bàbá mi onílé ọlá, ọ̀gbàgbà tí ń gbà láì lára, ó dọ̀wọ́ rẹ.
Kábíyèsí. Ah,
Ẹgbọ́n eléyìí, èèyàn tó ń pè ní ọ̀gbàgbà tí ń gbà láì lára, òun ló ń pè ní Ọlọ́run.
Olúwa o.
Èmi pe ẹni tó ń pè ní ọ̀gbàgbà tí ń gbà láì lára lọ́wọ́ ẹni tó gba ayé yín, lọ́wọ́ ẹni tó dá ẹ dúró sójú kan. Tó bá rí àmì ṣe, Ọlọ́run ọ̀run kò já ẹgbà lọ́wọ́ wọn.
Àmín Jésù.
Pípọ̀ òun ni ọ̀gbàgbà tí ń gbà O ò lára, o ò lẹ́nìyàn, o ò mọ̀nìyàn, ọ̀gbàgbà tí ń gbà láì lára.
Gbà láì lára. Kábíyèsí o.
Kẹkùrìyàbá. Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ẹ tẹ̀síwájú. Èmi ń bẹ lẹ́yìn yín bí akọni alárùn. Ẹ tẹ̀síwájú. Nǹkan tó sọ fún wọn nìyẹn. Ó ní ẹ máa níṣó. Ta ni Fáráò?
Hey.
Ọkàn Fáráò lé, ó ní kí ló ń kí àwọn èèyàn yìí láyà? Ọlọ́run dẹ̀ ti fún Mósè ní ọ̀pá ìṣẹ́gun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe lẹ́nìí, Ọlọ́run fún yín lọ́pàá ìṣẹ́gun.
Hey.
Mo sọ tẹ́lẹ̀ wípé gbogbo ẹni tí ayé ti dá dúró sójú kan, gbogbo ẹni tí ayé ti bà iṣẹ́ ẹ̀ jẹ́, gbogbo ẹni tí ayé ò jẹ́ kó jẹ́ ohun tó yẹ kó jẹ́ nínú ayé, tó o bá rí àmì ṣe lónìí, Ọlọ́run ló ní o tẹ̀síwájú látòní lọ, ó yá kó o tẹ̀síwájú.
Lórúkọ Jésù. Lórúkọ Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín. Ọ̀rọ̀ yẹn sọ. Ọ̀rọ̀ yẹn sọ, ó ní ó ní àwọn ará Íjíbítì yóò sì mọ̀ pé èmi ni Olúwa nígbà tí mo bá gba ògo lórí Fáráò, lórí àwọn kẹ̀kẹ́ rẹ̀ àti lórí àwọn ẹlẹ́ṣin rẹ̀.
Ìṣẹ́gun láti òkè wá. Wọ́n mọ̀ pé èmi ni Olúwa. Ẹ gbọ́, ẹ gbọ́, àti Yétúndé kan tó sọ bẹ́ẹ̀ ni wípé nínú wàhálà tó wà, ẹni tó fi ayé rẹ sínú wàhálà, ẹni tó fi ayé rẹ sínú ogun, Olúwa ní pé kí n sọ fún ẹ wípé lónìí, nígbà tó ń bá ṣẹ́gun fún ẹ tó, wọn ó sì mọ̀, àwọn ọ̀tá ẹ, wọ́n mọ̀ wípé òun ni Olúwa.
Oh, yes.
Nítorí pé òun ló gbà ẹ́ padà, òun ló rà ẹ́ padà kúrò nínú ìdè tí ayé fi ẹ́ sí.
Jésù. Ah, àmín Jésù.
Ẹ̀yin wo ni ayé ti fi sínú ìdè?
Oh.
Wọ́n fẹ́ lomi sínú ìdè àìsàn. Wọ́n wá dájókòó sójú kan. Àbí ẹni tó tí ò lè gbápá, tí ò lè gbẹ́sẹ̀, tó fi stroke, wọ́n ti fi ojú kan ló máa tọ̀ sí, ojú kan ló máa yàgbẹ́ sí.
Kábíyèsí Ọlọ́run.
Mo sọ tẹ́lẹ̀, ìwọ arábìnrin tó ń wò mí yẹn, agbára ayé tí ó fi dẹ́ ẹ jókòó sójú kan, tó dá ẹ gúnlẹ̀ sójú, tó bá rí àmì ṣe, mo pàṣẹ látòrí ìtẹ́ wá, mo fọhùn látòrí ìtẹ́ Elédùmarè, lórúkọ Jésù, ó yá dìde.
Olúwa o. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Àmín Jésù.
Nínú ọwọ́ agbára Ọlọ́run, ó yá dìde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ àṣẹ ni ìṣẹ́gun láti òkè wá. Ọlọ́run ló ní ìṣẹ́gun lọ́wọ́. Ìkọ́kọ́ ṣẹlẹ̀ nínú Bíbélì àti Yétúndé, nínú ìwé First King chapter 20.
First King 20.
Ìkọ́ ṣẹlẹ̀ mẹ́ àwọn ọba bíi pé kọ́ ní pé Amẹ́ríkà, France, àwọn powerful country, wọ́n dìde nítorí orílẹ̀-èdè kan. Gbogbo wọn, wọ́n parapọ̀ nítorí Israeli.
Kábíyèsí.
Àwọn á ní àwọn máa pa wọ́n run, àwọn máa bá wọn jà. Gbogbo ọba wa dìde nítorí ọba kan.
Kábíyèsí Ọlọ́run.
33 kings lórí ọba kan, 33 nations lórí ìlú kan.
Olúwa o.
Wọ́n fẹ́ bá mi ò fẹ́ mọ̀rú agbára tí ìlú yẹn fẹ́ ní.
Kábíyèsí o.
Kọ́ ní Nàìjíríà ń sìn, God forbid, lórúkọ Jésù, kò ní tọ́ sí Nàìjíríà. K'Amẹ́ríkà dìde, kí France dìde, kí Japan dìde, àwọn nations, àwọn powerful nations, kí Russia dìde, kọ́ wá ní Nàìjíríà o, àwọn fẹ́ wá bá jagun. Nǹkan tó ṣẹlẹ̀ mẹ́yẹn ni ẹ̀ ní First King yẹn, gbogbo àwọn orílẹ̀-èdè yẹn wọ́n dìde nítorí orílẹ̀ ọba Syria. Ó ní wo gbogbo yín, òun fẹ́ gba góòlù wọn, òun fẹ́ gba gbogbo òní wọn, òun fẹ́ gba ìyàwó wọn, òun fẹ́ gba gbogbo nǹkan tó ní, òun fẹ́ wá gbà á.
Bẹ́hádádì ọba Síríà sì gbá gbogbo ogun rẹ̀ jọ.
Ó gbá gbogbo ẹ̀ jọ.
Ọba 32 sì ń bẹ pẹ̀lú rẹ̀, àti ẹṣin àti kẹ̀kẹ́.
32.
Ó sì gòkè lọ, ó sì dòdì Samaria, ó bá a jagun.
Káàrí màhùn Ó bá jagun. Ó ní pé àwọn fẹ́ bá jagun kan, àwọn tí ẹ fẹ́ wo nǹkan tó fẹ́ dọ̀rọ̀, ṣùgbọ́n wòlíì Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run sọ̀rọ̀. Ó ní ogun òun Ọlọ́run lélẹ́yìí o, nítorí pé òun Ọlọ́run ó máa ṣẹ́gun fún wọn. Ìṣẹ́gun láti òkè wá ní. Ẹ gbọ́ nǹkan tó sọ nígbà tó bá kà déwájú. Ó wá ní pé àwọn ti mọ àṣírí wọn o, nítorí wípé Ọlọ́run òkè lọ́lọ́run wọn. Ó ní Ọlọ́run òkè lọ́lọ́run wọn lọ́mọ wọn tẹ̀ mọ̀ pé Ọlọ́run alágbára, ó lágbára lókè, ó tún lágbára nísàlẹ̀. Ọlọ́run fogun ẹ̀yìn jà wọ́n.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, èmi ò fẹ́ mọ bí ogun tó ń jayé yín ṣe lágbára tó.
Lórúkọ Jésù. Olúwa o.
Lórúkọ Jésù, tó bá rí àmì ṣe, Ọlọ́run máa fogun ẹ̀yìn jà wọ́n.
Àmín Jésù.
Gbogbo ẹni tó kóra jọ pọ̀ nítorí tiẹ̀, ẹ mọ̀ pé wọ́n ń pè nǹkan àti ètò, wọ́n ń pè nǹkan ní ogun ògo.
Lórúkọ Jésù. Ogun ògo.
Ogun ògo, gbogbo ẹ ṣe bá ṣe tó, bẹ́ẹ̀ lógun ẹ ṣe máa tó.
Nítorí ògo ni.
Ṣebí nítorí ògo ni o, ṣebí nítorí ògo ni, ohun tójú ológo bá rí o, nítorí ògo ni, nítorí ògo ni. Wọ́n pè nǹkan ní ogun ògo.
Ogun ògo.
Ẹni tí ò bá jẹ́gun ògo ò lè lógo.
Kò lè rógo, kábíyèsí o.
Mo gbàdúrà, ìwọ tó lógo yìí, tí ogun wa dá ogun tó dá ògo rẹ dúró, tó bá rí àmì ṣe lórúkọ Jésù, Ọlọ́run máa fún ẹ ní ìṣẹ́gun.
Àmín Jésù.
Ìṣẹ́gun láti òkè wá.
Látòkè wá.
Ta ló ní ìṣẹ́gun?
Ọlọ́run ló ní.
Ọlọ́run ló ní ìṣẹ́gun.
Ọba àwọn ọba ló ní.
33 kings nítorí ọba ẹyọ kan. Àti ètò ẹ̀ mọ̀ nǹkan tó fà á, nítorí pé wọ́n rí Ọlọ́run wọn, wọ́n rí pé Ọlọ́run yẹn lágbára. Ẹ gbọ́ ni, ó lè gbà wá o, ó lè gbà wá o, Ọlọ́run wa tí a wà ń sìn.
Ó lè gbà wá o.
Òun ló lè gbà wọ́n. Wọ́n ké pe Ọlọ́run, Ọlọ́run sì dá wọn lóhùn. Ó fi ogun ẹ̀yìn, ó fi já gbogbo 32 nations, 33 nations lórí ìlú kan ṣoṣo péré.
Ó fi jà wọ́n. Èèyàn kan ṣoṣo.
Ọlọ́run dẹ̀ ṣe kí ni? Ó pa gbogbo wọn run.
Kábíyèsí.
Ẹ̀yin tẹ́ ń wò mí, mi ò fẹ́ mọ bí àwọn ọ̀tá yín ṣe pọ̀ tó.
Olúwa o.
Mi ò dẹ̀ fẹ́ mọ bó ṣe lágbára tó. Lórúkọ Jésù, bí ẹ ṣe ń ṣàmì yẹn, ẹ ní gbóhùn wọn mọ́.
Àmín Jésù.
Bó ṣe ṣàmì yẹn, wọn ò ní gbérí mọ́.
Àmín Jésù.
Nítorí pé alágbára ni Ọlọ́run.
Alágbára ni.
Alágbára ni Ọlọ́run.
Kábíyèsí.
Ìwé Isaiah 54 verse 15, ó sọ kọ́kọ́ fi yẹn. Ó ní ní kíkóra wọn jọ, wọ́n ń kóra wọn jọ.
Wọ́n kóra wọn jọ.
Kò sí bí wọ́n ṣe pọ̀ tó. Wọ́n ní kíkóra wọn jọ, wọ́n máa kóra from the east, from ẹ àti ètò ẹ wá mọ̀ nǹkan tó bà mí lẹ́rù nípa ogun ayé, nípa ogun ọ̀tá.
Wọ́n yóò kóra wọn jọ.
Kò nílò ibi téèyàn wà, kò síbi tí afẹ́fẹ́ agbára wọn ò sí.
Bẹ́ẹ̀ ni o.
Kó máa sọ wípé nítorí àwọn ọmọ ìyá mi, mo sá kúrò Nàìjíríà, torí àwọn ọmọ ìyá mi, mo sá kúrò ní village wa, mo sá lọ sẹ́kọ̀ọ́. Níbo ni wọn ò rí?
Bẹ́ẹ̀ ni.
Níbo ni afẹ́fẹ́ wọn ò fẹ́ dé?
Ó ní kíyèsí.
Ó ní kíyèsí.
Ní kíkójọ.
Ní kíkójọ.
Wọn ò kó ara wọn jọ.
Wọ́n kóra wọn jọ.
Ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ mi.
Ìkàbáyà gbọ́, wàá dárúkọ ẹ, ṣùgbọ́n kì í ṣe nípasẹ̀ tèmi Olúwa ṣe wọn máa kí wọ́n dé.
Lórúkọ Jésù, Adéyẹmọ lórúkọ
Ìkọ́ tó máa sọ nìyẹn, ní kókóra jọ, wọ́n máa kóra jọ ní tòótọ́ o, ṣùgbọ́n kíkóra wọn jọ kì í ṣe nítorí tèmi Olúwa ṣe wọn máa kí wọ́n dé.
Jésù. Ó ní ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ.
Ẹ gbọ́, látòní yìí lọ, ẹnikẹ́ni tó bá dìde, tó dìtẹ̀ nítorí ìdìde rẹ, ẹnikẹ́ni tó dìde, tó dìtẹ̀ nítorí ògo rẹ, kí ló sọ?
Lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ó ní wọn yóò ṣubú nítorí rẹ.
Èbàlú kàbáyà kàbáyàdá.
Lórúkọ Jésù.
Ẹ gbọ́, lórúkọ Jésù, ó ní wọ́n máa ṣubú lulẹ̀. Ìkọ́ tó sọ nìyẹn. Ní kókóra wọn jọ, wọ́n máa kóra wọn jọ, ṣùgbọ́n nǹkan kan máa mú wọn kó ṣubú.
Bẹ́ẹ̀ni.
Òun ni pé ìṣẹ́gun láti òkè wá.
Ṣẹ́gun láti òkè wá. Kábíyèsí.
Ọlọ́run sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní ẹ tẹ̀síwájú, ẹ tẹ̀síwájú, nítorí pé èmi máa ṣẹ́gun fún yín. Wọ́n tẹ̀síwájú tòótọ́, ṣùgbọ́n ńgbà tó déwájú wọn, ogun Fáráò, ogun pupa, wọ́n rí níwájú, ogun Fáráò òun lẹ́yìn. Ọlọ́run sọ fún Mósè, ó ní wo, mo ti fún yín ní ìṣẹ́gun yẹn sẹ́, kí ló ń bẹ lọ́wọ́ rẹ? Ó ní ọ̀pá. Ó yá, ná ọ̀pá yẹn ẹ̀ǹdẹ̀lúkà páyà dàbà.
Ah, bàbá o.
Ọ̀pá tiẹ̀ lẹ́nìí, tó bá rí àmì ṣe, èmi sọ tẹ́lẹ̀, kí lógun tó ń bẹ níwájú ayé rẹ?
Oh, lórúkọ Jésù. Oh, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù.
Kí ni ìṣòro tí Sàtánì gbé síwájú ayé rẹ? Èmi fi ọ̀rọ̀ Olúwa, ọ̀rọ̀ láti òkè wá, mo fi ṣe ọ̀pá fún ẹ. Tó bá rí àmì lónìí, ó yá, lọ ṣẹ́gun.
Àmín Jésù. Ah, ẹ máa tẹ̀síwájú, Kristẹni ológun.
Nǹkan tó sọ nìyẹn.
Ṣàtẹ̀jùmọ́ Jésù tó ń bẹ níwájú.
Ẹ káàbọ̀ ṣàkàyàbá. Èdèlébọ̀ sábà. Ẹ gbọ́ eléyìí lónìí o.
Jésù.
Àìmọye àwọn ògo. Mo sọ́njọ́ wo nínú series wa kan, mo sọ pé tó o bá dé orí, tó o bá dé Berry Grand, àìmọye ògo lógún ti pa.
Wá o, Jésù mi Má jẹ́ kú tògótògó.
Ogun ò jẹ́ kó rógolo. Ogun kò jẹ́ kó rógolo. Wọ́n kú tògótògó, wọ́n pa wọ́n tògótògó, ogun pa wọ́n sínú ògo.
Olúwa o.
Wọ́n kú sínú ògo, wọn ò rógolo. Ogun pa wọ́n. Ẹ bá dé Berry Grand mi, ẹ wá rí ẹ̀fọ́ tútù, ẹ̀fọ́ oríṣiríṣi, àwa green. Ohun tó yẹ kó ti gbáyé ṣe, ogun ò jẹ́ kó rí ṣe.
Hey, bẹ́ẹ̀ ni.
Mo gbàdúrà fún yín lẹ́nìí.
Lórúkọ Jésù.
Ogun tó lòun máa pa yín, ogun tó lòun máa bá ẹ kọlẹ̀, bó bá rí àmì ṣe lónìí, Ọlọ́run kò fún ẹ ní ìṣẹ́gun.
Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Ogun ò ń ṣe nǹkan rí.
Ó ní kò sí ohun ìjà tí a ṣe sí ọ
Kò sí ohun ìjà tí a ṣe sí ọ
tí yóò lè ṣe nǹkan, tí ó lè ṣe ọ́ ní nǹkan.
tó máa ṣe é ní jàǹbá.
Àti gbogbo ahọ́n tí ó dìde sí ọ ní ìdájọ́.
Kabali na Ekeke rútọ sápà. Ẹdùn ń bẹ yẹn o.
Yé, lórúkọ Jésù.
Ahọ́n òun ni mo sọ yí pé ọ̀rọ̀ àṣẹ ń bẹ lórí àwọn àṣẹ ikú àti ìyè, orí àwọn ló wà. Àìmọye àwọn èèyàn. Mo sọ̀rọ̀ kan níjọ́ wo ń bi ní Mẹ́rọ bus stop nígbà yẹn, ó ti pẹ́ gan. Àwọn tó ń gbé lu Èkó lọ́mọ ń pè bẹ̀ ní Mẹ́rọ. Kọ̀ńdọ́tọ̀ yẹn bá sọ, "Ọmọ ẹran bọ́lẹ̀ o, ọmọ ẹran bọ́lẹ̀ o, ọmọ ẹran bọ́lẹ̀ o." Ní máa yẹ àṣẹ babaláwo ni bàbá yẹn. Bó ṣe máa bọ́lẹ̀, ó bá wo mi, ṣé mi ló pè lọ́mọ ẹran?
Hey.
Ó ní bàbá yẹn máa lọ jàre, ọmọ ẹjọ́ mẹ́rin náà nìyẹn, ọmọ ẹran náà nìyẹn, máa lọ.
Kábíyèsí Ọlọ́run.
Bàbá yẹn bá ní ẹ òun lọ́mọ ẹran. Ó bá sọ ọ̀rọ̀, ọ̀rọ̀, ọ̀rọ̀ ló sọ. Ó ní ó pè mí lẹ, máa wá jẹ́wọ́ ọmọ ẹran. Ó yá, bẹ́wù ẹ kó o máa lọ. Kọ̀ǹdọ́tọ̀ dẹ̀ mú ẹ̀wẹ̀, ó dẹ̀ bọ́lẹ̀ báyìí, ó dẹ̀ ń sáré lọ. Ó dẹ̀ àwọn èrò bá bẹ̀rẹ̀ sí bẹ bàbá ẹ jọ̀ọ́, ẹbí ru ọmọ yìí, ẹni rú ọ̀rọ̀ ẹ ṣàánú ẹ.
Jésù mi o.
Láti bà nǹkan jẹ́, ó rọrùn.
Ó rọrùn.
Ṣùgbọ́n láti tún ṣe, ó nílò agbára Ọlọ́run láti tètè tún ṣe. Ilé tó bá wó, láti kọ́, Wọ́n lè fi ọjọ́ kan wó ilé, ṣùgbọ́n oṣù 3 wọ́n ṣe nǹkan lọ́wọ́.
Láti kọ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bàbá bẹ̀rẹ̀ sí pariwo, ló pẹ̀gẹ̀dẹ̀, ló ṣorí ìṣú láti pẹ́ padà. After be 2 hours, nígbà tí kọ̀ǹdọ́tọ̀ máa dé, gbogbo ara ẹ̀ ti yá, ó ti fara yagi lọ.
Olúwa o.
Ọ̀rọ̀ ti ba ayé ẹ̀, ó ti ba ìṣẹ̀dá ẹ̀ jẹ́. Nǹkan tó sọ pé yẹn ni ó ní kò sí ọ̀rọ̀ òdì elikaba yakaba egegege rúṣọpáyà.
Kábíyèsí o.
Ọmọ ológo tó sùn, nígbà tó jí láàárọ̀, tó bẹ̀rẹ̀ sí sọ kọ́tọ́kọ́tọ́, wọ́n ti sọ òdì ọ̀rọ̀ sí ìṣẹ̀dá ẹ̀.
Lórúkọ
Ègéríàmà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Orúkọ
Ọ̀rọ̀ òdì wo ló sọ sí ìṣẹ̀dá ayé rẹ̀? Tó bá rí àmì ṣe, Ọlọ́run tó ní ìṣẹ́gun, ó yí padà.
Olúwa o. Àmín Jésù. Àmín lórúkọ Ẹ̀hẹ́n, ó ní Ó ní gbogbo àwọn tó dìde sí ọ ni a ó dá ní ìdájọ́.
Ẹ bá mi kàbẹ̀ yẹn síwájú. Gbogbo àwọn tó dìde sí ọ la máa dá ní ìdájọ́.
Ó ní ní ìwọ yóò sì dá lẹ́bi. Ó ní èyí ni ogun àwọn ìránṣẹ́ Ọlọ́run láti ọ̀dọ̀ mi ní òdodo ni wọ́n ti wá, ní Olúwa wí.
Nǹkan tó ń sọ ń bẹ̀ yẹn, òun ló sọ wípé àwọn ogun tó yí ẹ ká.
Ó lórúkọ Jésù.
Àwọn ogun tó yí ẹ ká, àwọn ogun tó yí ẹ ká, ìyẹn ni wípé àwọn ọ̀rọ̀ òdì tá a sọ sí ìṣẹ̀dá ayé rẹ, ibi tí ogun ògo ti ìlara, ogun ògo, ah, ṣóun ló fẹ́ tó báyìí, òun ló jù báyìí, ṣóun nìkan ni, báwo ni tiẹ̀ ṣe jẹ́? Wọ́n á dẹ̀ gang up, wọ́n á dẹ̀ ní a máa fà á wálẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tí àwọn èèyàn tó dẹ̀, àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n tún pera àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n dẹ̀ lọ mú tó wẹ̀, wọ́n dẹ̀ sókè sínú omi, wọ́n dẹ̀ parapọ̀, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí fún aṣọ yẹn, wọ́n dẹ̀ ní báwọn ṣe ń fún báyìí, gbogbo àìfàmì òróró ayọ̀ àwọn fún dànù, kó máa gbẹ.
Kó máa gbẹ. Kábíyèsí Ọlọ́run lórúkọ Jésù.
Àbẹ́ẹ̀ rí bẹ́yẹn, ogun ògo, ogun ògo.
Olúwa o, Olúwa o.
Olórin kan ló kọ́ ní talẹ́ ni mo pè lálábàárò alábàárín. Pé talẹ́ òun pè talẹ́ ni tó ń pè lálábàárín.
Tó ń fọgun sínú ayé òun.
Tó ń fa ogun sínú ayé òun. Olúwa ṣe kí ni?
Ó ní pé kó kó pín wa níyà lẹ́sẹ̀kẹsẹ̀.
Olúwa pín wa níyà. Kàyí ni mo sọ̀tọ̀ yàrá tó bá rí àmì ṣe.
Orúkọ Jésù.
Gbogbo ẹni tó ń fara wọn bí ọ̀rẹ́ tó jẹ́ ọ̀tá, tó bá rí àmì ṣe, ogun ọ̀run kó yà yín.
Orúkọ Jésù. Àmì Jésù. Àmì Jésù. Àmì lórúkọ Jésù.
Ìṣẹ́gun láti òkè wá. Àìmọye nǹkan tó mú ogun wọnú ayé ènìyàn. Torí àkókò, àti Yétúndé, tó bá di next week, máa sọ nípa àwọn ìrìn àjò, ìrìn àjò tí ẹ̀dá máa ń rìn tó fi máa ń ṣẹ́gun.
Tó fi ń ṣẹ́gun, ìrìn àjò aṣẹ́gun.
Àìmọye nǹkan tó ń fa ogun sínú ayé ènìyàn. Ṣùgbọ́n mo fẹ́ gbàdúrà fáwọn èèyàn láàárọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó o bá lómi, gbé síwájú. Tó o bá ní òróró, gbé síwájú. Tó bá jẹ́ handkerchief lóní, gbé síwájú.
Gbé síwájú.
Òun ló fẹ́ fi rìnrìn ìṣẹ́gun ẹ lọ́sẹ̀ yìí.
Ó ti fẹ́ máa sọ̀kalẹ̀.
Ọlọ́run sì pé Mósè, ó sì sọ fún Mósè pé kí ni ń bẹ lọ́wọ́ rẹ?
Kí ló ń bẹ lọ́wọ́ rẹ?
Ó ní ọ̀pá ni. Ọ̀pá lásán lòun pé, láì mọ̀ pé nǹkan ńlá ni.
Olúwa o. Ọ̀pá ìṣẹ́gun.
Ọlọ́run ó yá láti fi mọ̀ Mósè ṣe mọ̀ pé akálòlò ni.
Bẹ́ẹ̀ ni.
Ó wò pé ó ṣe jẹ́ ó ṣe jẹ́ ó ṣe jẹ́ òun.
Árónì ló máa ń pa, ló máa ń kọ̀rọ̀
Ó ní no, no, no. Ó ní láti fi mọ̀ pé èmi ni mo pè ẹ́, èmi ni mo yàn ẹ́. Ó yá, ju ọ̀pá yẹn sílẹ̀. Ó jù ú sílẹ̀.
Oníṣẹ́ ìyanu o.
Ọ̀pá gbọ̀pá mi, ọ̀pá gbọ̀pá ìyá mi pé ìṣẹ́gun gbé ìṣẹ́gun mi.
Bẹ́ẹ̀ ni, nǹkan ju nǹkan lọ.
Ó jù kọ́ lọ.
Agbára ju agbára lọ.
Sátánì nínú ìjọba òkùnkùn, wọ́n máa ń celebrate victory.
Olúwa o.
Ṣùgbọ́n lónìí, lórúkọ Jésù, ó máa ṣẹ́gun wọn.
Àmì Jésù.
Torí pé ìṣẹ́gun láti òkè wá ni.
Látòkè wá ni.
Ọlọ́run ní kí ló wà lọ́wọ́ ẹ? Ó ní ọ̀pá. Ó yá, jùlẹ̀. Ó jùlẹ̀, ó dejò.
Agbára bẹ̀rẹ̀.
Ọ̀pá bá bẹ̀rẹ̀ sí gbé ọ̀pá mi.
Kábíyèsí.
Ó tún ní mú padà, ó tún mú. Ọ̀pá ìṣẹ́gun. Àìmọye nǹkan tó pa ìṣe.
Olúwa.
Àìmọye tó. Ó yá, omi ẹ àtòróró ẹ, gbé sílẹ̀. Àṣẹ ọ̀rọ̀ fẹ́ sọ̀kalẹ̀ látòkè wá. Agbára ìṣẹ́gun fẹ́ wọnú ẹ̀. Èmi mo so kàbáyà. Èmi bẹ Jésù lọ lẹ́nìí. Èmi ò mọ orísun ìṣòro ẹ. Èmi ò mọ orísun ìṣòro ẹ. Ọlọ́run sọ fún wòlíì yẹn, ó ní pé ilẹ̀ yẹn, ó máa ní pé kò ilẹ̀ yẹn mà ó sọ wà.
Bẹ́ẹ̀ ni.
Ó kàn.
Ó kàn, kò sí nǹkan kan gidi ń bẹ̀ mọ́.
Kò sí nǹkan kan bẹ̀ mọ́.
Ó ti da aṣálẹ̀.
Ọlọ́run wa ní aṣálẹ̀. God bless you, my sister. Ọlọ́run ó yá, ó yá, ní kó lọ gbé abọ́, ó lọ gbé abọ́, wọ́n lọ gbé abọ́ wá. Ó ní kó domi sí, kó dayọ̀ sí. Wọ́n dẹ̀ dá sí. Ó ní kó lọ dá sí orísun. Orísun ni. Wọ́n wá pè, kí ló ń pè lórísun? Orísun ni ọ̀gọ́gọ́ ibi tí wàhálà wà.
Source.
Ọ̀gọ́gọ́ ibi tó ti wá.
Ìdí gbogbo ẹ̀, ìbẹ̀rẹ̀ ẹ̀.
Èmi sọ tẹ́lẹ̀.
Orúkọ Jésù.
Níbo ni ọ̀gọ́gọ́ ìṣòro àtọ́gun ayé rẹ ti jẹyọ?
Lórúkọ
Tó o bá rí àmì ṣe lónìí lórúkọ Jésù, ó yẹ kó pẹ́ dànù.
Jésù. Àmì Jésù.
Ọ̀rọ̀ Olúwa ni. Omi yẹn gbé sílẹ̀, òróró yẹn gbé sílẹ̀. Bóyá ń kì ló ní, gbé sílẹ̀. Nǹkan kí nǹkan tó bá nílò tó fẹ́ fi ṣe ìṣọ́ agbára, gbé sílẹ̀.
Ọwọ́ mi wà níbà.
Olúkálùkù ló ní ìṣọ́ agbára ẹ̀. Ẹlòmíì ní orísun ibi tó ti, ẹlòmíì shrine, kí ló ti ń pè orísun ẹbọ, ibi tí agbára ẹ wà nìyẹn.
Ó wà nìyẹn.
Ṣùgbọ́n àwọn kan gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, ohun, Ṣùgbọ́n àwa gbẹ́kẹ̀lé Olúwa.
Àwọn kan gbẹ́kẹ̀lé ẹ̀gún. Orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni.
Ó lè gbà wá o, ó lè gbà wá o. Ọlọ́run wa tí a wà ń sìn, ó lè gbà wá Gbé sílẹ̀, mo fẹ́ gbàdúrà.
o. Orin àwọn Hébérù 3 nìyẹn.
Àṣẹ jáde. Tó bá rí àmì ẹ̀ ṣe, àṣẹ jáde lọ́sàn yìí.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Lórúkọ Jésù. Ọ̀sángan ọ̀gọ́gọ́ ogun yẹn, ọ̀gọ́gọ́ ìṣòro yẹn, lórúkọ Jésù, Ọlọ́run kó lọ ṣẹ́gun fún ẹ.
Lórúkọ Jésù. Àmì Jésù.
Mo Pàṣẹ sínú omi tó gbé sílẹ̀, sínú òróró tó gbé sílẹ̀, sínú handkerchief tó gbé sílẹ̀, ohun tó fi ṣohun ìṣẹ́gun yẹn, lórúkọ Jésù, agbára Ọlọ́run kó wọ ọbẹ̀ lọ.
Ẹ o. Lórúkọ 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 Àmín Jésù.
Ọ̀rọ̀ kìíní tó ti ẹnu Ọlọ́run jáde sínú ọ̀pá Mósè, lórúkọ Jésù, ó yẹ kó wọnú ẹ̀.
Lórúkọ Àmín Jésù.
Bó o ti ń lọ lọ́sẹ̀ yìí, ohun èlò tó fẹ́ máa lò yìí, ó yẹ kó máa ṣẹ́gun fún ẹ.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo ogun tó ń bẹ níwájú rẹ, lórúkọ Jésù, ó yá, ẹ pòórá.
Àmín Jésù.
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 Ó yá, ẹ pòórá. Ó yá, ẹ pòórá.
Àmín Jésù. Àmín Jésù.
A kọ wípé orúkọ Olúwa
Orúkọ Jésù. Ee, ilé ìṣọ́ agbára ni.
Olódodo sá wọnú rẹ̀, ó sì yè.
Ó yè. Bẹ́ẹ̀ ni.
Mo pàṣẹ pẹ̀lú orúkọ Olúwa sínú omi yẹn, sínú ohun tó gbélé yẹn, agbára ọ̀run kó wọnú ẹ̀.
Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Torí àkókò wa, ọ̀sẹ̀ tó ń bọ̀, àtúnṣe ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ìṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni. Ìṣẹ́gun.
Ìṣẹ́gun látòkè wá.
Ìṣẹ́gun láti òkè wá. Ee, èmi ò mọ ibi tó ṣẹ̀ sí lára yín báyìí o, torí ó ṣẹ̀ dáadáa sára tèmi àtàwọn tá a jọ wà nílé agodo. Má mí ìsí ẹ̀ lọ́sẹ̀ tó ń bọ̀. Tètè máa pe àwọn èèyàn kó máa sọ fún wọn, bàbá, ẹ bá mi ju nọ́mbà yín sílẹ̀ ní wàrà ń ṣe ṣà, ẹ jù ú lẹ̀ àti social media handle yín káwọn èèyàn máa kàn sí yín.
O nílò àdúrà àti ìyànjú, pè mí sórí aago 08033607104, 08033607104.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ náà ló ń lọ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín. Má gbàgbé, lọ́sẹ̀ tó ń bọ̀, bàbá ọ̀rọ̀ àṣẹ sì wà níkàlẹ̀ tí ó máa sọ̀rọ̀ àṣẹ sínú ayé ìwọ àtèmi. Ká máa fi àtayọ̀ pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ lágbára Èdùmàrè. Kí lẹ tún fẹ́ sọ fáwọn èèyàn?
Gbọ́ ọ̀rọ̀ kan yìí, obìnrin kan wà níbi tó ń wò mí. Ọlọ́run ní sọ fún ẹ wípé wọ́n sọ nǹkan kan bí ata, wọ́n sọ sínú ayé ẹ̀.
Ee, kábíyèsí.
Ó ti wá dẹ́ ẹ gúnlẹ̀.
Ee, Olúwa o.
Ọ̀rọ̀ Olúwa jáde báyìí lórúkọ Jésù.
Lórúkọ
Ohun tó sọ yẹn, lórúkọ Jésù, ó yá, kó jáde.
Àmín Jésù.
Lọ́sẹ̀ yìí, ó yá, gba ìṣẹ́gun rẹ.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Lọ́sẹ̀ tó ń bọ̀ lẹ́ẹ̀kan sí, má gbàgbé, sọ fẹ́yàn kan kó sọ fẹ́yàn kan lórí ìkànnì yìí gangan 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 ní àgbà tá a bẹ̀rẹ̀ ní wákàtí yìí náà ni. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa. Ó dìgbà kan náà.